Ẹ wo bí tó bá.
Ẹ wo bí tó bá, ẹ wo mọ́tò tèmi nígbà tó dún pàápàá. Ah ah.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, a ní láti fura káyà ikọ̀ ojú ní alákànfin sọrí láti dáàbò bo ilẹ̀ bàbá wa tí ń ṣe ilẹ̀ káàárọ̀ àjèrè bí. Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ìṣe wa kó tó di àkókò ọ̀hún, ká wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ má jẹ́ ká fura ká sì tètè dìde láti dáàbò bo ilẹ̀ káàárọ̀ òjíire o. Àwọn báńdíìtì náà tún sọsẹ́ lọ́sàn-án gangan ní ìpínlẹ̀ Ondo, ọpẹ́lọpẹ́ àìjáfara àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ ọ̀hún, èyí tó mú àwọn báńdíìtì náà sá wọnú gbó lọ tẹfẹtẹfẹ. Ọwọ́ àwọn ológun ilẹ̀ yìí tún ti tẹ àwọn mẹ́fà mìíràn èyí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kó oríṣiríṣi àwọn ohun èlò fáwọn ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Borno. Ìpínlẹ̀ Borno náà ni mo sì wà. Ojú ogun lé o, ìbọn dún lákọlákọ lásìkò táwọn ológun ilẹ̀ yìí dojú ìjà kọ àwọn agbésùmọ̀mí tó jẹ́ ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Borno. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ lé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọgbó tó ń tòkó àwọn ènìyàn wọn tó kù tán kó wọnú gbó lọ. Báńdíìtì ti jẹ́wọ́ o. Ọ̀kan lára àwọn báńdíìtì tọ́wọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Borno ti jẹ́wọ́ báwọn ṣe ń wọlé láti orílẹ̀-èdè míì wá sí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìkúnlọ́wọ́ àwọn alágbára kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí. Kí ni tó sọ? Ẹgbẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́ yìí. Bí a bá ń lo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé gidi ní orílẹ̀-èdè Nàìjíríà, ó dájú pé ìwà ìgbésùnmọ̀mí á tún dínkù lórílẹ̀-èdè yìí. Agbẹnusọ tẹ́lẹ̀ fún ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Àyànfẹ́, òjò tó ń rọ̀ tí kò dá òun lọ́rọ̀ àwọn agbébọn orílẹ̀-èdè Mali o. Òwe ńlá ló sì ń pa fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ń ṣàlàyé ìkọlù náà bó ṣe lọ lórílẹ̀-èdè Mali, ètò àfi gbọ́dọ̀ dira lórílẹ̀-èdè Nàìjíríà. Jákúbójọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Àlójútẹ̀ fún wo òní fún etí tẹ̀sí fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rẹ̀ o, ẹja mọ̀ sísọ lójú egun rẹ̀. Àyànfẹ́, mo ní kẹ́ jẹ́ ká fura ká sì tètè dìde láti dáàbò bo ilẹ̀ bàbá wa tí ń ṣe ilẹ̀ Yorùbá. Àwọn báńdíìtì náà tún sọsẹ́ lọ́sàn-án gangan ní ìpínlẹ̀ Ondo, ọpẹ́lọpẹ́ àìjáfara àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ ọ̀hún, ètò mọ́ àwọn báńdíìtì náà sáwọ inú gbó lọ tẹfẹtẹfẹ. Àná tí ń ṣe ọjọ́ 19 oṣù keje ọdún tá a wà yìí ní Ondo, olúlu ní Ondo gangan tí ń ṣe ìpínlẹ̀ Ondo, òpópónà ilẹ̀ Olújì, ó ní ìkọlù ọ̀hún ti wáyé pẹ̀lú báyìí sí náà lè wípé àwọn oníṣẹ́ láabi báńdíìtì náà dédé yìnbọn lu àwọn ọkọ̀ tó ń ṣe ìrìn àjò ní ojú òpópónà ọ̀hún lọ́sàn-án gangan, tó sì yìnbọn lu àwọn ọkọ̀ náà, ètò ṣe wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ṣe náà lè wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀ táwọn náà wà lára àwọn ènìyàn tó jọ ń ṣe bẹ́ẹ̀ ṣe ìrìn àjò lásìkò ọ̀hún, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n yin ìbọn ní ojú òpópónà náà lọ́sàn-án gangan, èyí tó ti dá ìbẹ̀rù bojo kalẹ̀ lókàn àyà àwọn olùgbé agbègbè àti àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní ojú òpópónà tó lọ sí ilẹ̀ Olújì láti ìlú Oǹdó gangan. Níbi tó ṣe náà lè wípé ó ti wá dójú ẹ̀ báyìí o, a ní láti tètè jí gìrì ká sì tètè gbára wa kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ lábẹ́ afẹ̀míṣòfò báńdíìtì yìí, torí pé àwọn náà ti lọ, wọ́n ti ń rọ́wọ́ mú díẹ̀díẹ̀ ní ilẹ̀ Yorùbá pẹ̀lú bá ṣe lórí láyà jáde síta gbangba lọ́sàn-án gangan láti ṣe ìkọlù sáwọn ènìyàn tó ń ṣe ìrìn àjò. Ẹja rí bí nǹkan ṣe lọ lójú òpópónà náà.
Ẹ wo bí tó bá.
Ẹ wo bí tó bá, ẹ wo mọ́tò tèmi nígbà tó dún pàápàá. Ah ah. Hey, hey. L'Ondo. Ilẹ̀ Olújì Road, Ondo, Ilẹ̀ Olújì Road. Bandit ní Ilẹ̀ Olújì Road. Ah. Hey, hey.
Ẹ káàbọ̀ padà. Ṣe rí wípé a ní láti jí gìrì ká sì tètè dáàbò bo ilẹ̀ Yorùbá kó tó di wípé ọ̀rọ̀ wọn yóò di tọ́rọ́ fọ́nkálẹ̀ ní ilẹ̀ yìí. Ẹ jẹ́ máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Ọwọ́ àwọn ológun ilẹ̀ yìí tún ti tẹ mẹ́fà mìíràn èyí tí wọ́n ń ṣe ní àlẹ́ wípé wọ́n kó oríṣiríṣi àwọn ohun èlò fáwọn ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Borno, tó fi mọ́ egbògi olóró ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ológun Operation Hadin Kai ní ìpínlẹ̀ Borno lọ́jọ́ 19 oṣù keje ọdún tá a wà yìí, ní nǹkan bíi dédé aago 4 ìrọ̀lẹ́, níbi tá ìṣe náà lè wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn arákùnrin mẹ́fà kan ọ̀tọ̀ọ̀tọ̀. Ìtàn ṣe náà lè wípé wọ́n kó oríṣiríṣi ohun èlò gẹ́gẹ́ bíi báàgì ìrẹsì tó jẹ́ oúnjẹ àti ọkọ́ èyí tí wọ́n fi ń kọbè tó jẹ́ 50, ẹ̀ṣẹ̀ ní 50, tó fi mọ́ báàgì fertilizer mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ àti àwọn egbògi olóró líle fáwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP tán domi àláfíà ìpínlẹ̀ Borno àti agbègbè rẹ̀ láàmú. Nínú ẹ̀ tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé àwọn mẹ́fẹ̀ẹ̀fà tọ́wọ́ bà ó ní wọ́n jẹ́wọ́ wípé àwọn tí ń ṣe irúṣẹ́ yìí ọjọ́ ti pẹ́ o pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP, torí pé àwọn làwọn máa ń wọnú ìgboro lọ láti ra nǹkan bá nílò fún wọn ní inú igbó náà. Ètò ọwọ́ pálábá wọn tó sì ti ṣẹ́gi báyìí, níbi tí ikọ̀ ológun lẹ̀ yìí tó ti ní wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé wọn, tó sì ti ń ṣe ìwádìí wọn fínífíní dáadáa láti mọ àwọn ènìyàn tó kù tájọ wu ìwà láabi ọ̀hún. Ní kété tọ́wọ́ gbogbo wọn bá ti tẹ gbogbo wọn báyìí náà ni wọ́n kọjú wọn sí ilé ẹjọ́ láti gbàjáde òdodo lórí pé wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí tí ikọ̀ ISWAP. Ìpínlẹ̀ Borno náà ni mo sì wà pẹ̀lú bí ìròyìn ṣe pọ̀ lápá abẹ́n fún ti àsìkò yìí. Ojú ogun lé o, níṣẹ́ ní ìbọn dún kólekóle tó ń dún lákọlákọ lásìkò táwọn ológun ilẹ̀ yìí dojú ìjà kọ ikọ̀ agbésùmọ̀mí ISWAP ìtànà fẹ́ ṣe ìkọlù sí ibùdó àwọn ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno. Wọ́n pa wọ́n nípakúpa, àwọn tó kù wọ́n sì bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ tó ń tó kú àwọn ènìyàn wọn èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ pa ní ìpakúpa náà. Ikọ̀ ISWAP ni wọ́n gbìyànjú láti ṣe ìkọlù sí ibùdó àwọn ológun ilẹ̀ yìí tán sí ní àlẹ́ ìpó ń bẹ ní agbègbè tó pè ní Gajigana ní ìpínlẹ̀ Borno, níbi tá ìṣe ní àlẹ́ ìpè ológun Operation Hadin Kai ìtàn wà ní Forward Operating Base ní Gajigana, ìjọba ìbílẹ̀ Nganzai tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ó ní wọ́n dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní nǹkan bí aago 7 àṣálẹ́ ó kọjá 20 ìṣẹ́jú lánàá, ọjọ́ 19 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tá ìṣe náà lè wí pé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà ó ní wọ́n gun ọ̀kadà èyí tó pọ̀ yanturu wọ agbègbè náà, tó sì tún ní wọ́n gbé ọkọ̀ ìbọn méjì èyí tá ń pè ní gun truck méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ agbègbè ọ̀hún láti ṣe ìkọlù sáwọn ọmọ ogun ilẹ̀ yìí. Ṣùgbọ́n tán ní ikọ̀ ológun ilẹ̀ yìí náà dúró re, wọ́n sì dojú ìjà kọ wọn níbi tá ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí, àfi gbígbà tẹ́lẹ̀rẹ́ fújì tó ń dàlùjọ bolẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ lásìkò ọ̀hún. Ṣe má fọ̀rọ̀ gùn, wọ́n ní ogunlọ́gọ̀ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ ISWAP náà padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà táwọn míì sì fi ara pa. Wọn ní kójú mọ́ rìbí làwọn tó kù wọ́n fi ọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bá ṣe ni wọ́n wọ́ òkú àwọn ènìyàn wọn tó kù, tó ń kálukú sì bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ júbà ehoro sáwọ inú igbó lọ tẹfẹtẹfẹ. Ikọ̀ ológun ilẹ̀ yìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni àwọn náà fi ara gba ọta àbọn, ṣùgbọ́n táwọn ti ń gba ìtọ́jú ní ilé ìwòsàn báyìí, tàlàáfíà sì ti ń padà sí àgọ́ ara wọn. Kẹlẹ́dùmarè kó túbọ̀ bá kún ikọ̀ ológun ilẹ̀ yìí lọ́wọ́ láti jẹ́rí àwọn oníṣẹ́ láabi tó fẹ́ da orílẹ̀-èdè Nàìjíríà rú pátápátá porongodo. Bandits mà ti jẹ́wọ́. Ọ̀kan lára àwọn bandits tọ́wọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Borno ó ti jẹ́wọ́ báwọn ṣe ń wọ orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè míì o. Ètò ní ìkúnlọ́wọ́ àwọn alágbára kọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà wọn ni wọ́n bá wọ orílẹ̀-èdè yìí. Àná yìí náà ní ọjọ́ 19 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, níbi tí ọwọ́ ti bá àwọn afurasí agbésùmọ̀mí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìbílẹ̀ Askira Uba tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tá ti dárúkọ Musa Fashir, ẹni ọdún 32, ètò ṣe ní àlẹ́ wípé àti orílẹ̀-èdè Sudan ó ní ó ti wọ orílẹ̀-èdè Nàìjíríà wá, àti arábìnrin tó porúkọ tiẹ̀ ní Mary Florence, ẹni ọdún 36, tó wá láti orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bá ṣe ní àlẹ́ yìí láti ọ̀dọ̀ Musa Fashir tó wá láti orílẹ̀-èdè Sudan, ó sọ nímọ̀ wípé àwọn wà ní inú igbó tí ikọ̀ ológun lè yìí tí wọ́n ti mú wọn yìí, níbi tá ti ń dúró de agbára àti àṣẹ láti ọ̀dọ̀ àwọn alágbára kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí a kò lè dárúkọ wọn látàrí bí ikọ̀ ológun lè yìí báwo náà ṣe fi orúkọ wọn léde. Ṣùgbọ́n tó ṣe náà lè wípé àwọn ènìyàn kọ̀ọ̀kan lágbọn òṣèlú àti àwọn ọlọ́rọ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ní káwọn máa bọ̀ ní inú ìlú náà láti wá máa ṣe iṣẹ́ fún àwọn. Wọn láwọn ètò ìmọ̀ọ́dún iṣẹ́ tí wọ́n fẹ́ máa lò àwọn fún, ṣùgbọ́n wọ́n sì ní káwọn dúró sí inú igbó ọ̀hún kó tó di wípé gbogbo nǹkan tí wọ́n fẹ́ máa lò yóò wá bá wọn ní inú igbó náà. Nínú àlàyé tí Musa èyí tó ṣe bákan náà ní Mary sọ dímọ̀ pé tí wọ́n ṣe ní àlàyé pé Tí wọ́n ṣe ní àlàyé fún òun, òun náà ní wípé òun yóò máa bá wọn ṣe bẹ́ẹ̀, kó àwọn ọjà kan wọlé, kó àwọn ọjà kan jáde. Ètò ṣeé ṣe wípé ètò ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n fẹ́ máa lo àwọn ènìyàn ọ̀hún gẹ́gẹ́ bí agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí àwọn ọ̀nà tí wọ́n gbà rí owó kó túbọ̀ búrẹ́kẹ́ sí i. Àmọ́ o, ikọ̀ ológun lẹ̀ yìí, wọ́n ṣe àlàyé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ fún wa lórí ìròyìn náà nínú ètí a sì ń gbìyànjú láti mọ bí ọ̀rọ̀ gan ṣe jẹ́ gan ní pàtó. A wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ láabi yìí tá ń ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà, wọn kì í sọmọ bíbí orílẹ̀-èdè yìí, bí kì í ṣe wípé ọwọ́ agbára kan ló ń kó wọn wọlé láti òkè lọ́hùn-ún láti wàá máa domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, látàrí pé ibẹ̀ òun làwọn ti ń rí jíjẹ mímu wọn. Kò wá tún tán síbẹ̀ o. Ní ìpínlẹ̀ Borno náà ni mo wà, ìjọba ìbílẹ̀ Damboa lọ́wọ́ ti tẹ tẹ̀gbọ́ntàbúrò kan. Ìtàn sí ní àlẹ́ wípé àwọn náà ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùnmọ̀mí ikọ̀ ISWAP tádárúkọ Shettima Abdullahi, ẹni 30 ọdún, àti Audu Abdullahi, ọmọ ẹni ọdún 25. Ìtàn ni wọ́n jẹ́ ọmọ bíbí inú ìlú tó pè ní Kasabalari, ìjọba ìbílẹ̀ Damboa tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tá iṣẹ́ náà lè wípé wọ́n fẹ́ lọ rèé kó oríṣiríṣi ohun èlò fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ ISWAP ní nǹkan bíi aago 10:30 òwúrọ̀ ọjọ́ 19 oṣù keje ọdún tá a wà yìí. Wọn lọ́wọ́ pálábá tàwọn náà ó ní ó ṣẹ́gi tó sì ń ṣẹ́jú pẹ́ẹ́pẹ́ẹ́ báyìí lákàtà ikọ̀ ológun ilẹ̀ yìí. Àyànfẹ́ wọn ní bí a bá ń lo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé gidi lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dájú pé ìwà ìgbésùmọ̀mí á tún dínkù lórílẹ̀‐èdè yìí o. Agbẹnusọ tẹ́lẹ̀ fún ikọ̀ ológun orílẹ̀‐èdè Nàìjíríà ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà agbẹnusọ tẹ́lẹ̀ fún ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà, èyàn Sani Usmanu, ó ní nání ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television lánàá, níbi tó ti ń ṣe àlàyé nípa ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀nà àbáyọ tó lè ṣe tá a lè lò láti fi gbógun ti àwọn ènìyàn ọ̀hún, tó lè mú àdínkù bá ìwà ìgbésùmọ̀mí àti ìfẹ̀míṣòfò lórílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ni ọ̀gágun ọ̀hún Sani Usman ló ti ṣe ní àlàyé wípé bàbá lo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé táwọn olóyìnbó ń pè ní technology, ó ní ó dájú gbangba gbangba wípé àdínkù yóò bá àwọn oníṣẹ́ láabi ọ̀hún, torí pé ẹni tó fẹ́ wu ìwà láabi yóò tún inú rẹ̀ rò, yóò sì tún èrò rẹ̀ pa lẹ́ẹ̀kan sí wípé òun ò mọ̀lẹ́ bọ́ máwọn ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ látàrí ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé èyí tó ti gbòde kan báyìí. Kọ́rọ̀ mi má bàa wá pọ̀ jù, ẹ jẹ́ kí ọlọ́wọ́ dán wa kó ṣe bẹ́ẹ̀ gbé àlàyé náà wọlé láti ọ̀dọ̀ ọ̀gágun ọ̀hún.
Then again, technology helps in the sense that even if a criminal had a tendency of committing crime, the system will eventually catch up with him. And somehow, people will have a second thought because you know that you can hide, but there is limit to which you can even hide because you cannot go far.
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ òun. Jẹ́ kí lójú ìwòye tẹ̀yìn náà lórí ọ̀rọ̀ tí ọ̀gágun yìí tó sọ nípa ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tá a mọ̀ sí tẹkinọ́lọ́jì láti gbógun ti àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ já máa pàdé lábala àríwísí kí n tó tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Àyànfẹ́ mọ lójú tọrọ tí kò dá òun lọ́rọ̀ àwọn agbébọn orílẹ̀-èdè Mali o. Òwe ńlá ló sì ń pa fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà láti tètè sán ṣòkòtò wa dáadáa ká má bàa ríru tiwọn lórílẹ̀-èdè yìí. Ẹ rántí pé lánàá òde yìí ti ṣe ọjọ́ 19 inú oṣù keje ọdún tá a wọ̀ yìí la gbé ìròyìn jáde wípé àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ikọ̀ agbésùmọ̀mí ti orílẹ̀-èdè Mali, ó ní wọ́n ti kó àwọn ológun orílẹ̀-èdè náà ní papamọ́ra. Ìtàn ní àkọsílẹ̀ àwọn ènìyàn tí wọ́n mú tó jẹ́ ikọ̀ ológun ilẹ̀ yìí, ikọ̀ ológun orílẹ̀-èdè Mali, ẹnu mi àgò wọ́n mọ̀ súnmọ́ 50, èyí tí wọ́n sì ṣe ní àlàyé wípé wọ́n ti kó wọn ní papámọ́ra báyìí. Níṣe ni wọ́n tún ṣe àfihàn fúnra ara wọn, èyí àwọn agbésùmọ̀mí ti orílẹ̀-èdè Mali, níbi tí wọ́n ti pọ̀ bíbà lórí ọ̀kadà tó sì ṣe bó ṣe wù wọ́n, tẹ́ yìnbọn ní kólekóle láti ṣe àfihàn bí àwọn ṣe fẹ́ lọ kógun ja ìjọba orílẹ̀-èdè Mali. Níṣe làwọn àgbàlagbà wa lọ tí wọ́n bọ̀ wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá báyìí ó ló ń pa fún ni. Gbogbo alamọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà náà, àwa náà ní ìdojúkọ lórí àìsí ètò ààbò, èyí tá a sì gbọ́dọ̀ máa wo àwòkọ́ṣe àwọn orílẹ̀-èdè tí wọ́n ti làmìlaka kúrò nínú agbọn àìsí ètò ààbò àtàwọn orílẹ̀-èdè tí wọ́n ní ìdojúkọ àìsí ètò ààbò tó ju tiwa lọ, èyí tá a gbọ́dọ̀ máa lọ méjèèjì láti fi ṣe àríkọ̀sí àti àwòkọ́gbọ́n ní orílẹ̀-èdè yìí. A gbọ́dọ̀ rí irú ti orílẹ̀-èdè Mali o lórílẹ̀-èdè Nàìjíríà. Òun náà ni ariwo tí ìkànnì ALF Yorùbá TV tá à ń pa, tá à ń fọn rere rẹ̀, tá a fi máa ń gbé ìròyìn jáde nípa ìkọlù alágbára táwọn oníṣẹ́ láabi ọ̀hún ṣe. Ẹ̀yin náà ẹ rí bí nǹkan ṣe lọ pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Mali bá ṣe pọ̀ bìbà. Kírú rẹ̀ má bàa wá ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà la fi ń ké tantan sí ìjọba wa láti tètè bá wa wá ojútùú sí àìsí ètò ààbò yìí kó tó di pé yóò lè kọjá ní ti agbára náà tó lè ká.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, aburú ò ní ṣe wá, kò ní ṣe dúkìá wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ó kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ ń kàn sí wa lábẹ́ aṣọ tẹ́sí ń lù wá lọ́gọ̀ọ́ ẹnu. Èdùmàrè yóò jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká ṣe àṣeyọrí àti àṣejèrè, ká sì kó èrè oko ká kò délé. Títí dìgbà tá a tún jọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí, àníírí àtayọ̀ lájọ máa fi ojú rinjú padà. Mo kí apẹ́ akúrú àmójúbà ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá ǹdẹ̀lẹ̀ yóò jẹ́ fún wa. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.